Wa tó lé, ojú wa tó kó.
Ọ̀pọ̀ àwọn lààmìlàaka àwọn èèyàn lónírúurú ni wọ́n ti ń balẹ̀ o síbi tí ètò ìsìnkú olóògbé Murphy Àfọlábí tí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Kódà president àwọn TAMPAN, gbogbo wọn pátápátá àtonírúurú ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé, kódà àtàwọn tí wọ́n ń ṣe eléré orí ìtàgé, gbogbo àwọn èèyàn ni wọ́n ti dé bìbà sí ibi tí wọ́n ti sin òkú alàgbà Murphy Àfọlábí, tí wọ́n wá ṣe ayẹyẹ ìkẹyìn fún. Kọ́lọ́n kó tẹ́ alàgbà náà sáfẹ́fẹ́ rere. Gbogbo àwọn èèyàn tá a dẹ̀ kù láyé náà, kọ́lọ́n kó dáàbò bo gbogbo wa. Bó bá dẹ̀ tún ṣe ń lọ, àtúmọ̀mú wa fẹ̀yìn èèyàn wa, ṣùgbọ́n ẹ wo àwọn eléyìí síwájú sí i.
Ẹ ṣeun.
Láti ṣe ààrẹ àwọn TAMPAN ní àwọn òṣèré tíátà Yorùbá náà ni àwọn ṣe fún Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n jẹ́
Bẹ́ẹ̀ sà. Iwájú lọ.
Láti ṣẹyẹ kẹyìn fún gbajúgbajà òṣèré tíátà náà tí ó jáde láyé ní àgbègbè ìlú, ẹni Murphy Àfọlábí náà bá tó wá.
Bó ṣe lára gbogbo ayé ni ṣé wọn pẹ́ ni téèyàn rò pé ó lè kú the next 40 years ni, so ó bá everybody lójijì up till now. O ìgbà tí wọ́n sọ pé wọ́n ti ń wẹ̀ láàárọ̀ yìí, tí wọ́n ń gbé sínú pósí tó ń gbé bọ̀, wá ṣe mọ̀ pé ó ti kú.
Ẹ sà, ẹ̀yin ni ààrẹ àwọn ẹgbẹ́ TAMPAN, ẹgbẹ́ lórí ìtàgé lórílẹ̀ àti lókè òkun. Kí lẹ fẹ́ sọ fáwọn òṣèré tó jẹ́ tó wà lẹ́yìn yín nípa irú kú because sudden death ni at 49? Kí lẹ fẹ́ sọ fún wọn sà?
Wọ́n ṣe kó sì pé náà mọ́ tó pa ó yọ̀ nílé ìwẹ̀, so yàtọ̀ sí pé ara èèyàn àwọn ìtọ́jú ẹ̀, so ohun tó ṣẹlẹ̀ lè ṣẹlẹ̀ sẹ́lẹ̀bìtì, kọ́lọ́run ṣàmàṣọ wa ni.
Ẹ kọ́ rẹ̀ yàn.
Ẹ kú ọ̀rọ̀.
Ẹ má bọ̀ sà.
Ẹ jà kí president. My president.
President.
Ẹ jẹ́ máa sún sẹ́yìn, ẹjọ́ ẹ sún sẹ́yìn.
Ti pọ̀ ju, èmi ò lè jọ ẹjọ ẹjọ ẹjọ.
Nígbà ayé Murphy, ǹjẹ́ tí ẹ̀ mọ́ ní wo mi wò ṣe mọ́ra. Ilé náà ní.
Kí ló dé báyìí?
Ọmọ nílẹ̀.
Wọ́n tún fẹ́ gbowó lẹ̀ ní lórí pé yóò kú.
Tí wọ́n fẹ́ gbowó lẹ̀ lọ́wọ́ òkú.
Lórí pé yóò kú. Owó lẹ̀ wọ́n lọ́hùn.
Ẹ tó bá ti dé, tó bá ti dé, tó bá ti gbé.
Wọ́n ní ẹ gbà ẹ.
Ah, ah. Wọ́n tún fẹ́ gbowó lẹ̀ nítorí pé yàn kú. Wọ́n fẹ́ gbowó lẹ̀.
Ẹ̀yin tájọ wà láti
Ee, everybody padà síta. Wọn ò ní jẹ́ kán gbókùú wọlé, wàhálà wà o. Ah, so president wa lẹ ti rí yẹn o, Mr. Latin. Àwọn ọmọ onílẹ̀ ò jẹ́ kán wọlé. Wọ́n ní tán bá ti sanwó lẹ̀, everybody padà síta. Ìyẹn túmọ̀ sí pé wọ́n tiẹ̀ ní jẹ́ kán gbókùú wọ bí rárá rárá. Wọ́n fẹ́ gbowó lẹ̀ lọ́wọ́ òkú. Ẹ rí i pé Mr. Latin ti padà síta báyìí. Wọn ò jẹ́ kí wọ́n dúró. Everybody ti padà síta bẹ́ẹ̀ yẹn.
Sẹ́ńtì tí wàá dáhùn Nàìjíríà. Láì tí kò wá ṣùtì láì ṣe tó fẹ́ wá.
Láti kó aṣù tí mo fi.
Àwọn ìṣùkú ọ̀dẹ̀ lójú tì. Wọ́n ẹni wọ́n bá kú balẹ̀ sí ìjà.
5K.
Ó dẹ̀ dé láti ẹ̀mọ́ tó ti fún àwọn bàbá tó
5K views ló dé.
Ṣé o pé nǹkan dunu wọn ni ẹ̀dẹ̀ tún dẹ̀ tún
Nǹkan ìbànújẹ́ ni tí ó ṣe nǹkan ìdùnnú fún wa.
Ṣé celebrity ní Nàìjíríà why?
Èyí wá wá ṣù nǹkan ìbànújẹ́, nǹkan ẹ̀dùn ọkàn, nǹkan tó ń gbomijé lójú wa. Eléyìí rí o. Nǹkan Nàìjíríà yìí ṣá ni.
Wọn ò jẹ́ kí president wọlé o. Àwọn ọmọ onílẹ̀ wọ́n lé wọn, wọ́n ní president ò lè wọlé.
Tó ṣẹlẹ̀ sí wa ni wọ́n pé ọkàn mi wọ́n pẹ́ títí láéláé, wọ́n fẹ́ gbowó. Abẹ́ ti celebrate ẹ̀ fún àkùkọ ní ìfẹ́ gbà
Wàhálà o.
Ọmọ tó bá gbèdé sí tán bá ta fún àwọn fẹ́ lówó tọ́wọ́n bá fún ọ lówó wọn ní fi tó máa jókòó ní torí àwọn tó sọ pé àwọn ya wèrè láyé.
Alárùn.
Ẹ kò sí ẹ̀yìn náà kò ní gba ìjẹ̀jọ́ náà àti kò ní burúkú káwọn ṣe fi àlẹ́.
Member TAMPAN Guild of Directors ni nínú àwọn directors ta ní ó ṣe dáadáa gan nínú ẹgbẹ́. Kódà gan, Murphy wà nínú àwọn disciplinary committee fún gbogbo film directors globally. Ẹni tí mo mọ̀ ní wọ́n sì mú ọ gẹ́gẹ́ bí olóyè ẹgbẹ́. Ó ṣe, in fact, ó ṣẹgbẹ́ both local government, state and national. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ẹgbẹ́.
Nǹkan tá a ṣe máa ń gbọ́ nípa àwọn tó bá jẹ́ àwọ̀ òṣèré wọn kì í sábà dá sọ̀rọ̀ ẹgbẹ́.
Kì í ṣe bíi ti Murphy. Àwọn tó bá kì í ṣe gbogbo wọn, ṣùgbọ́n Murphy ó stand out, ó ṣe ẹgbẹ́.
Ṣé kìí ṣe pé àwọn ọmọ onílẹ̀ yìí ló ń bọ̀ yìí?
Àwọn tó tún lò dára wọn.
Green Valley. So tó bá sọ fún yín pé èèyàn ṣe ẹgbẹ́, ẹgbà bẹ́ẹ̀ ó ṣe ẹgbẹ́. So tí mo dẹ̀ tó jẹ́ member Tampan Guild of Directors olóyè bẹ́ẹ̀, so mo fi ṣe ẹgbẹ́.
Bàbá, wọ́n fi ti lọ báyìí. Àwọn ẹbí, ará àtà, pàápàá àwọn ọmọ ilẹ̀ fẹ́ wí fún wọn.
Kò sí, Ọlọ́run ló máa dúró tì í. Àwa náà á lè ṣe wọn ọba a lè ṣe ẹ̀wọ̀n tó kú bá kú báyìí náà, Ọlọ́run Lódùmarè kó ràn bàbá lọ́wọ́ dákú lọ́wọ́ máa sọ̀rọ̀ ló máa sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó lè dúró tì yàn lẹ́yìn tó kú bá kú, òun ni Ọlọ́run. Tí mo jẹ́ believe ni pé Ọlọ́run máa dúró tì ọmọ ìyàwó, ẹbí, ìfisílẹ̀ agbára pẹ̀lú àbẹ̀rẹ̀ látẹ̀yìn kò máa
Ṣé ó ní létò létò?
Owó pọ̀ lọ́wọ́ yẹn, owó pọ̀ lọ́wọ́ yẹn, wọ́n á kàn kó báyìí.
₦50.
O lè sọ.
Ah, ó ga o, ó ga o. Ah, mo ní láti top up báyìí o. Mo ní láti top up báyìí o. Ẹ wo, ẹ fún mi ní bíi 5 minutes, máa padà wá. Ẹ jẹ́ kí n sáré top up. Ẹ fún mi ní 5 minutes. Ẹ jẹ́ kí n sáré top up. Sáré fún mi 5 minutes. Mi ì dẹ̀ mọ̀ bí mo lè rí ṣe báyìí ṣá bá cut.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.